This is Tinubu's government.
Ìjọba Tinubu tẹ̀ ń wò yìí.
It's Yahoo Yahoo government o.
Ìjọba yahoo yahoo ni o, wọ́n kò yín lówó lọ.
Do you know who owns Mata? It's Tinubu's mother. That Abibatu Mogaji, the one that died.
Ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn jẹ́ ẹ̀mẹ́ tí gbogbo ọ̀rọ̀ yìí dálé lórí. Ìyá Tinubu ni o, tí wọ́n ń pè ní Abibatu Mọ́gàjí, tó kú níjọ́sí.
They will be the richest people in the world by the time Tinubu has done 4 years.
Àwọn náà máa jẹ́ ẹbí tó lówó jù o nígbà tí Tinubu bá fi máa parí ọdún 4 àkọ́kọ́ ẹ̀ níjọba.
We are unambiguous and we are unapologetic.
Àwọn òwojú wúṣe wọn ò àsì rán wọn ṣẹ́.
This is not our government o.
Ìjọba tiwa kọ́ leléyìí o.
We have accepted that our job will be to liberate this country.
Àwa ti gbà wípé iṣẹ́ wa ni láti tú orílẹ̀-èdè sílẹ̀ kúrò lóko ẹrú.
We have discussed what we will do for the country.
A sì ti jíròrò lórí ní tá a fẹ́ ṣe fún orílẹ̀-èdè yìí.
There is nothing that I said in 2023 that has not come to pass since 2019.
Lóòótọ́, wọn ní wòlíì kì í níyì nílùú rẹ̀, ṣùgbọ́n èmi ni wòlíì yín lórílẹ̀-èdè yìí o. Kò sí ní tí mo sọ láti ọdún 2019 tí ò sì wá sí ìmúṣẹ.
How can you help somebody to build refinery and you cannot repair your own?
Ṣó ṣe é gbọ́ wípé o ràn yẹn kan lọ́wọ́ láti kọ́ refinery tiẹ̀ tí ẹ̀ sì tún tọ̀dọ̀ yín tó ti bàjẹ́ ṣe?
The money that Dangote used in building his refinery came from the same NNPC they claim cannot manage refineries.
Owó tí Dangote fi kọ́ refinery tiẹ̀, ṣé bí ọ̀dọ̀ àwọn NNPC náà ló ti wá tán sì dá lẹ́yọ kan fúnra wọn tó yàn tó yanjú.
I can say it and I can be quoted. I was the first person to say it that Dangote cannot complete his refinery when Buhari went to commission the refinery.
Mo lè sọ níta gbangba kí n sì tún fọwọ́ gbáyà kí n tuntun sọ wípé èmi ni mo kọ́kọ́ sọ wípé refinery tí Dangote kọ́ kò lè kọ́ yanjú nígbà tí Buhari tó lọ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀.
This Buhari that is now on the run.
Buhari kan náà ni wọ́n ń sá pamọ́ fójìji rẹ̀ yìí o.
Are you getting my point?
Ṣọ́rọ̀ mi ń yé yín?
So, I do not also discuss palliatives.
Ẹ rí wípé n ò mẹ́nu bà tó ń jẹ́ palliative rí yẹn, nǹkan ọ̀fẹ́ tí ìjọba máa ń ṣe fáráàlú.
Palliatives is an insult to the people.
Àrífín ńlá gbà ní kí ìjọba ọmọ ṣètò owó ìdákọ̀mu tí ò gbọ́ bùkátà kankan fún àwọn ọmọ Nàìjíríà.
The number of trucks of fuel smuggled is nothing.
Iye owó yóò jámọ́ nǹkan kan ò bá a bá wo iye ọkọ̀ tí wọ́n fi ń jí epo nílùú yìí.
The problem with this subsidy is that people that are known by the government are the ones stealing subsidy money.
Wàhálà tó wà nídìí ọ̀rọ̀ subsidy ni wípé àwọn tí ìjọba fúnra ara wọn tí wọ́n dá mọ̀, àwọn gan ló wà ń di epo jíjí. Àwọn ni olè, àwọn ni ọ̀fọ́n, àwọn la lọ kó ló ń kígbe.
They are all lying that subsidy is not good for the Nigerian economy.
Irọ́ ojúkorojú ni gbogbo wọn ń pa wípé owó subsidy kò dáa fún ọrọ̀ ajé Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ yọ.
And as that guy rightly put it, the reason why they took away subsidy is that subsidy is the only thing that Nigerians enjoy that they themselves, they are following it up. You can tell how much is subsidy.
Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni yẹn ṣe kan ojú abẹ́ ń kó, ìdí tí wọ́n ṣe yọ subsidy gangan ni wípé owó subsidy yìí nìkan ló jẹ́ ẹ̀tọ́ táwọn ọmọ Nàìjíríà ń rí jẹ tó ń bọ́ sí wọn lọ́wọ́, táwọn sì fẹ́ mójú wọn kúrò ńbẹ̀. Gbogbo apáta la lè sọ iye tí subsidy jẹ́.
But you cannot tell how much will be applied elsewhere.
Ṣùgbọ́n iye owó tó ń fi kún nídàkọ́ńkọ́ tó fi pọ̀ tó yìí la lè sọ.
Since they removed subsidy, which road have they constructed?
Láti ìgbà tán ti wá yọ subsidy yìí, títì mélòó náà ti ṣe?
They didn't even pay salary of NYSC and some other. So
Owó oṣooṣù tó ń fún àwọn àgùnbánirọ̀ gan wọn ò rí san.
You would expect that because they remove subsidy, everywhere there should be light everywhere, the roads should be shining, there will be employment.
Nídìí èyí, gbogbo ilẹ̀ ń retí wípé bí wọ́n ṣe yọ owó subsidy yìí, ó yẹ kí iná ti wà ń gbòòrò, ó yẹ kí gbogbo ọ̀nà títì ti mọ́ dán, pé ó sì yẹ kí àwọn èèyàn ti mọ́ ríṣẹ́ ṣe.
Nothing has changed in Nigeria since they removed subsidy. The only thing that removal of subsidy has brought is hardship and suffering.
Wọ́n ní kàkà kó sàn lára ewé àgbọn, líle ló tún lé sí i. Látìgbà tó ti wá yọ subsidy yìí kúrò, kí ni ìyàtọ̀ tó ti dé bá àwọn ọmọ Nàìjíríà? Ìyàtọ̀ kan ṣoṣo tó ti dé bá àwọn Nàìjíríà ni pé ìyà àti òṣì ni yíyọ subsidy yìí mú wá fún wọn.
All the major political parties, as they call themselves, were all going to remove subsidy.
Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó kù náà, gbogbo wọn náà sọ wípé àwọn máa yọ subsidy.
So if you voted for Atiku, subsidy would have been removed by now.
Nídìí èyí, ká ní Àtíkù lẹ dìbò fún wọlé, wọ́n ti yọ subsidy náà bá ṣe ń sọ̀rọ̀ yìí.
If you voted for Peter Obi, Subsidy would have been removed by now.
Ká ní Mr Obi, Obi kékeré nke náà lẹ dìbò fún, wọ́n ti yọ subsidy báyìí.
If you voted for Atiku, they would have floated the naira by now. Maybe naira will even be 1,000.
Àní ká l'Àtíkù lẹ dìbò fún sẹ́ẹ̀, bówó náírà wa ṣe ń fìdí rẹmi náà ni ó ṣe fìdí rẹmi, bóyá 1,000 láàmú ṣe pàṣípàrọ̀ dọ́là kan.
If you voted for Obi, they would have floated the naira for now because they are not interested in Nigerian people. They are interested in the foreigners who come and cash out on a short-term basis.
Náírà náà ò bá sì ti fìdí rẹmi bá a ṣe ń sọ̀rọ̀ yìí ká l'Òbí lẹ dìbò fún. Nítorí pé wọn ò ní ìfẹ́ mẹ̀kúnnù lọ́kàn. Àwọn àjèjì tí wọ́n ń jí owó wa lọ lóòrèkóòrè, àwọn yẹn ni wọ́n ní lọ́kàn. Ẹ ǹlẹ́ mbẹ̀ ń gbogbo ẹ̀yin aráalé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin tẹ̀ wá ní Nàìjíríà àti ẹ̀yin tẹ̀ wà ní ẹ̀yìn odi, akínyìn o, agẹ̀yìn. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu Sowore, ìkan nínú àwọn tí wọ́n jọ dípò, ìkan nínú àwọn tí wọ́n jọ díje fún ipò ààrẹ ní Nàìjíríà ní ìdìbò tó kọjá yìí ní Sowore. Òun náà ti ń gbìyànjú láti dé orí ipò ààrẹ láti ọjọ́ pípẹ́, ṣùgbọ́n ó dàbí ẹni pé àwọn ọmọ Nàìjíríà ò fiyè sí. Ṣùgbọ́n síbẹ̀ náà ń sọ̀rọ̀ sókè o, ó tún ti jáde, ó ti sọ̀rọ̀ lọ́tẹ̀ yóò bẹnu àtẹ́lu ìjọba ààrẹ Tinubu wípé ọwọ́ wọn ò mọ̀ o, pé àwọn ò sì gbà pé ààrẹ tàwọn ní gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti ń sọ̀rọ̀ wípé ẹnu dùn rò fọ́, wípé ẹ ń bá fẹ́ tajà bẹ́ẹ̀ ni wọ́n ṣe mọ́ dùn nù. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àwọn ọmọ Nàìjíríà bíi tiwa náà náà sọ bẹ́ẹ̀ láwọn comment section kan tá a ti kà. Wọ́n sọ wípé ta ni ó wàá dìbò fún Sowore? Ṣáwọn èèyàn ò rí ni? Kí ló dé táwọn èèyàn ò ṣe dìbò fún nígbà tí ó díje fún ipò ààrẹ? Wọ́n ní ṣé gbogbo ayé ò rí iye àwọn èèyàn péréte tó dìbò fún káàkiri gbogbo Nàìjíríà, pé bóyá ni wọ́n wọ 100,000 tí wọ́n dìbò fún Sowore, pé ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń tutọ́ sókè, ó ń fojú ara rẹ̀ gbà á wípé ṣáwọn ò mọ̀ ni. Wọ́n fi ẹ̀sùn oríṣiríṣi kan òun náà wípé sáwọn ọ̀gbà kan tó ṣe kìíní, ṣùgbọ́n ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ torí wípé bí Sowore ṣe ń sọ̀rọ̀ yìí, bó bá jẹ́ wípé lóòótọ́ ni, ó yẹ káwọn èèyàn dìbò fún o, nítorí pé ó ń sọ̀rọ̀ bí ẹni pé òun lolùgbàlà. Ó sọ níbi tó ti ń sọ̀rọ̀ bí ẹni wípé òun ti di wòlíì, pé gbogbo ọ̀rọ̀ tóun sọ ní wá sí ìmúṣẹ. Abánikẹ́yìn wò ẹ, kí lẹ̀yin lérò? Ṣé lóòótọ́ ni àbí Sowore kàn ń sọ̀rọ̀ ní tiẹ̀ bó ṣe wù ú, àbí nítorí ló ń sọ? Ẹ bá fojú àgbà wo, kẹ́ bá wa sọ̀rọ̀ sí comment section. Oríṣiríṣi ọ̀rọ̀ náà ló ti sọ. Ó tiẹ̀ sọ débi wípé ọ̀rọ̀ subsidy tí ń jà rìnrìn àti ọ̀rọ̀ palliatives yẹn, owó ìdákọ̀mu tí ìjọba ti ṣèlérí pé òun ó fún àwọn ọmọ Nàìjíríà, pé gbogbo ẹ̀ pé lórí irọ́ ni o, wípé kò yẹ kí wọ́n yọ subsidy. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá sì rò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ pé kí wọ́n yọ subsidy tipẹ́tipẹ́, tó jẹ́ wípé ẹ̀rù ń ba ìjọba láti yọ ẹ̀. Ṣùgbọ́n ìjọba Tinubu kàn dídì mọ̀ọ́mọ̀ wọ́n ṣe ṣé tí gbangba làṣà ń ta ni wọ́n fi yọ subsidy. Wọ́n sì ti kìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà náà tẹ́lẹ̀ kan tiẹ̀ tó wọlé, nígbà tí wọ́n ń ṣe campaign ni wọ́n ti sọ pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, àwọn yọ subsidy o, tó bá sì tẹ̀yìn ẹ̀ yọ, pé gbogbo ọmọ Nàìjíríà ni yóò faradà á. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti ń ké hílà hílo, ó ń pariwo pàápàá jùlọ lórí ọ̀rọ̀ oúnjẹ pé ebi o, ebi o, ebi o. Wọ́n ní epo wọn bẹ́ẹ̀ bó ṣe wọ́n náà ní gbogbo nǹkan wọ́n, oúnjẹ nìkan kọ́, ṣùgbọ́n tó ń jẹ yìí wá gara jù. Wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé à ń tẹ́ ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe fún wa kọ́ rèé o. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé n tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ. Àwọn náà fẹ́ kán yọ subsidy, àwọn náà ní àwọn ò fẹ́ kán jà wọ́n lólè mọ́, àwọn náà ní wọn ò fẹ́ kí Nàìjíríà ṣe bàbá kérésì fún àwọn orílẹ̀-èdè míì mọ́. Ṣùgbọ́n àtúbọ̀tán yíyọ subsidy, wọn ò mọ̀ pé báyìí ni ó sì rí. Ojú gbogbo wa ti já báyìí o. Bàbá wa Tinubu, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí i. Wọ́n ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ làwọn kan náà tí wọ́n jọ díje fún ipò ààrẹ ni wọ́n ń lo eléyìí láti fi sọ̀rọ̀ lòdì sí wọn wípé àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Ó tiẹ̀ sọ débi wípé òun ò fìgbà kankan ṣèlérí nínú campaign òun wípé òun ò yọ subsidy, wípé àwọn tí wọ́n sì jọ ń jẹ́wọ́ subsidy, pé àwọn àtàwọn ìjọba náà mọ̀ wọ́n. Eléyìí ni gbogbo ọ̀rọ̀ tí Sowore sọ lẹ́kùnrẹ́rẹ́ nínú fọ́nrán tẹ̀sẹ̀ wò tán tá a sí ẹ̀dá ẹ̀ láti èdè Gẹ̀ẹ́sì sí èdè tiwantiwa kó lè yé gbogbo wa, ká lè jọ finú fídọ̀, ká gbọ́ gbogbo ohun tó bá sọ délẹ̀délẹ̀, ká tú iṣu désàlẹ̀ kòkò. Làwa náà ṣe mú eléyìí wá fún yín ní èdè Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ó ti wò lédè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n Ó lè mọ iye yín tààràtààrà, pàápàá jùlọ àwọn tó jẹ́ elédè tíá la ṣe ní ká tú bó ṣe rí gangan. Ṣùgbọ́n ó ń ṣe wá ń kàyéfì, ọ̀pọ̀lọpọ̀ ló sì ń béèrè ìbéèrè pé kí ló dé táwọn èèyàn ò kúkú dìbò fún ebó wà ńlẹ̀, ebó sọ gbogbo eléyìí, ó sọ ohun tó dùn jù báyìí lọ nígbà tó fẹ́ ṣe campaign, pé kí ló dé tí àwọn èèyàn ò ṣe kúkú dìbò fún. Ẹlẹ́ẹ̀kejì tó tún fẹ́ jọ ni pé lórí ìkànnì yìí, àwa náà tún fẹ́ mọ́ ṣe àṣàjọ àti àjọpapọ̀ ẹ̀, kì í ṣoògùn là ń jò, àjọpapọ̀ gbogbo àwọn fọ́nrán àwọn gbogbo àwọn tí ó bá léèkàn léèkàn, àwọn tó lẹ́nu tó léèkàn ní Nàìjíríà, láti mú wọn mú wá fún yín, kẹ́ ẹ mọ̀ sọ pé ẹ̀ ti Tinubu nìkan là ń mú wá fún yín. Ẹ̀ à ń dìídì túmọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu Sowore. Ṣó wíire àbí kò wíire? Ṣóòótọ́ ló sọ àbí irọ́ ló sọ? Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí, nítorí wípé nínú gbogbo àwọn tí wọ́n jọ díje fún ipò ààrẹ, Òbí tí lóun ó yọ subsidy, Àtíkù tí lóun ó yọ subsidy. Ó túmọ̀ sí wípé bọ́ bá yọ subsidy náà, nǹkan yìí náà láàjọ mọ́ ń tà ń fojú wì náà láà fojú wì o, tó bá jáwọn náà ló wà lórí rẹ̀. Èyí túmọ̀ sí wípé wọ́n yọ subsidy, wọ́n yọ subsidy, kò kì í ṣe ọ̀rọ̀ Tinubu gangan, ọ̀rọ̀ ìjọba Nàìjíríà ni. Ṣùgbọ́n kí wàá ní ìjọba ń ṣe? Kí iná fẹ́ tètè ṣe? Ọ̀rọ̀ yìí, iná ń jó lórí òrùlé ni o. Kí ni wọ́n fẹ́ tètè ṣe tán fi mú ara tu ìlú, tán fi mú ara dẹ mẹ̀kúnnù, tí òfin ní gbóná jù fún àwọn ọmọ Nàìjíríà, tí àwọn ọmọ Nàìjíríà sì ń sọ̀rọ̀ sókè tán rán létí ìjọba Tinubu tán ní kókókó làárán fàdí tí o ẹ ti yọ subsidy, a sì ti gbà fún yín, ṣùgbọ́n ẹ mọ̀ wàá jáfara, ẹ mọ̀ wàá ṣaláì tètè pèsè tí ó jẹ́ kí ara dẹ ìlú. Ẹ ti sọ pé àfaradà, a sì ti ń faradà, ṣùgbọ́n níta yìí náà ó bá tètè ṣe, pàápàá jùlọ pẹ̀lú owó tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fún àwọn èèyàn tẹ́lẹ̀ ní ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ, tẹ́ ẹ sì ti wá gbọ́ ohùn àwọn ọmọ Nàìjíríà wípé àwọn ò fẹ́ owó yìí, àwọn ò sì fẹ́ kẹ́ ẹ yáwó mọ́. Ẹ ń tẹ́ ẹ bá fi ₦500 billion yẹn ṣe, ẹ tètè fi ṣe. Bó ṣe mọ́tò lẹ́ẹ̀fi rà sígboro, bó ṣe ṣe lẹ́ẹ̀ha fún àwọn gómìnà. Ṣùgbọ́n mi ò lẹ́rìí, mi ò gbẹ̀rí àwọn gómìnà ń jẹ́ o, nítorí pé gbogbo ọ̀rọ̀ tá à ń fà gan yìí, kì í ṣe Tinubu nìkan ló yẹ káwọn èèyàn dojúkọ. Ẹ yẹ kán dojúkọ àwọn gómìnà náà. Ẹ worú allocation nísìn nígbà tán ti yọ subsidy, allocation ti gbé pẹ́ẹ́lí. Kò sẹ́ni tó rí yùn, kò sẹ́ni tó sọ yùn o. Bá allocation bá sì ti gbé pẹ́ẹ́lí, iye tí wọ́n bù fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan yóò tún pọ̀ ju ti tẹ́lẹ̀ tán ń gbà lọ. Kí ni wọ́n fẹ́ẹ́ fi ṣe? Àníṣe ń tẹ̀mí ń tẹnu mọ́ ni wípé ẹni mò ń gbè sẹ́yìn Tinubu, ń ò gbè sẹ́yìn Tinubu, òun ò sì ní fìgbà kankan gbè sẹ́yìn kankan. Ẹ̀yin mẹ̀kúnnù làwọ̀, ẹ̀yin Nàìjíríà, bí ó ṣe dáa ni à ń sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń ranjú mọ́ Tinubu yìí, bá a ṣe ń ranjú mọ́ Tinubu yìí dáa, àní ká tún ranjú mọ́ àwọn gómìnà náà bẹ́ẹ̀, ká tún ranjú mọ́ àwọn ìgbìmọ̀ asòfin. Àbíṣe Tinubu náà ló kó ló jẹ́ káwọn ìgbìmọ̀ asòfin máa fi 70 billion máa fi gbà, máa fi tún furniture ṣe, máa fi tún àga, máa fi tún gbogbo nǹkan onígi kan máa fi tún ṣe? Wọ́n fẹ́ ra bed, wọ́n fẹ́ ra oríṣiríṣi, ₦70 billion. Ṣé Tinubu náà nù? Owó allocation tí ó lọ sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀, tí ó gbàbẹ̀ dé ọ̀dọ̀ ìjọba ìbílẹ̀, ṣé Tinubu náà ni ó sọ bẹ́ẹ̀ ṣe pín? Kò yé wa o, torí Tinubu tí gbogbo wa ń dojúkọ yìí, wọ́n fi ń distract wa ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àdojúkọ Tinubu, ẹ sì jẹ́ àtún dojúkọ gbogbo àwọn olórí wa. Gómìnà ń bẹ́ńbẹ́, ìjọba àbílẹ̀ ń bẹ́ńbẹ́, ẹ mọ̀jẹ̀ àwò wọn ràn mọ́ o. Wọ́n ń pín owó o, owó tó tọ́ sí gbogbo ọmọ Nàìjíríà. Àwọn tí ń ṣàṣojú yín, Ilé Ìgbìmọ̀ Asòfin, àwọn tí ń ṣàṣojú wa rèé, ilé ìgbìmọ̀ lẹ́yìn ààrẹ, Ilé Ìgbìmọ̀ Asòfin tó ti yé yín. Bẹ́ẹ̀ sì ni àwọn gómìnà pàápàá jùlọ àtàwọn ìjọba ìbílẹ̀ lórí òjòrí. Ẹ jẹ́ ká tètè mọ ọ̀rànjú máwọn náà kí gbogbo ọ̀rọ̀ yìí kó lè tètè níyanjú. Nígbà tá a ti ń pariwo ní ìsìn, tá à ń sọ̀rọ̀ subsidy, wọ́n ń gbowó ní ìsìn yìí o, allocation dùn mọ́ wọn, ó tún pọ̀ sí o, torí owó tán yọ lórí ọ̀rọ̀ subsidy, ó jẹ́ kí allocation tún kún, ó tún kún sí jọjọ, ó kún jọjọ. Wọ́n ń gbowó ní ìsìn, wọn sọ̀rọ̀ o, ó sì ń dùn mọ́ wọn bí gbogbo ayé ṣe ń pariwo orúkọ Tinubu. Àwọn ìjọba ìbílẹ̀ náà ó gbà tiwọn o. Kò sẹ́ni tó sọ̀rọ̀ ní ìsìn yìí o, kò sẹ́ni tó sọ̀rọ̀ ní ìsìn. Tinubu, Tinubu nìkan lẹ̀ ń pariwo. Ó dà, yóò tó yé wa, á tó gbọ́n. Ẹ sábà ń dá sí tí Sowore sọ. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ṣé ó kàn ń pọnnu mọ́ ọ̀rọ̀ ni, àbí òun náà kàn ń wáyé àti débi gíga? Àbọ̀rọ̀ tí ń sọ, ó jẹ́ ojúlówó ọ̀rọ̀? Ẹ bá ń sọ sábẹ́ comment section láì bu ẹnì kankan. Ẹ mọ̀ bùra yín síbẹ̀ o. Ẹ mọ̀jà, èmi ò lè mú jà, àwọn ò lè parí ìjà, torí bẹ́ẹ̀ ṣe mọ́jà lábẹ́ comment section nù. Ẹ mọ́jà sábẹ́ comment section, ṣùgbọ́n ẹ bá ń pín káàkiri ká mọ̀ fi kọ́gbọ́n, ká sì mọ̀ sọ̀rọ̀ yìí, ká mọ̀ rán létí àwọn ìjọba kó lè tètè wọnú etí wọn. Bá ṣe ń gba ọ̀tún wọlé, kó mọ́ lè gba tòsì jáde, kó wọnú ọpọlọ, kán dárò, kán process ẹ̀ dáadáa, kán wá fi gbé àgbékalẹ̀ iṣẹ́ gidi tí ó jẹ́ kí ara dẹ mẹ̀kúnnù, kán fi gbé kalẹ̀. Ẹ á sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Alẹ́ ni tí ń gbọ́ wa, alẹ́ ni tí ń tẹ́tí lẹ̀ gbọ́ wa. Pẹ́pẹ́ a ti ní ààrẹ tí ń gbọ́ ọ̀rọ̀ wa, ń gbọ́ gbogbo ọ̀rọ̀ mẹ̀kúnnù, ṣùgbọ́n àdúrà tá à ń gbà ni pé kọ́rọ̀ wa létí wọn kó mọ̀ gba ọ̀tún wọlé, kó wá mọ̀ gbòsì jáde o. Kó wọlé síbẹ̀, kó dúró síbẹ̀ ni, kó sì fi gbé ní tó dáa tí ó jẹ́ kínú aráàlú dùn kán fi gbé jáde. Kò ní jù bá lọ lórí fọ́nrán tèní. Bá ṣe mọ́ mú wá fún yín rèé, ẹjá tún tètè mọ́ lọ kárẹ̀ ṣiṣẹ́ lórí mi, nítorí láti ṣògbùfọ̀, láti tú Gẹ̀ẹ́sì sí Yorùbá, ó sì jiná létí ẹ̀yin èèyàn wa, kì í ṣiṣẹ́ kékeré. Bá ṣe mọ̀ sèrè ẹ̀, bá ṣe mọ̀ sèrè iṣẹ́ táwa gbà nù lórí ìkànnì yìí. Ṣùgbọ́n àbẹ̀yìn ara wọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ bá wa pín kínní, ẹ bá wa pín kó kálé kó kakó. Bàbá wa ń gbọ́ wa. Bá ṣe mọ̀ sọ̀rọ̀, iṣu atẹnumọ́ràn kì í jóná. Tọ̀tún tòsì mọ́ bàbí kan jẹ́ lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé, bá ń sọ̀rọ̀ nígbà yín sábẹ́ comment section, ẹ sì bá ń pín káàkiri káwọn èèyàn náà rí, káwọn náà pín ẹ̀ka jọ fọwọ́ wẹ̀wọ́ ní jẹ́kọ̀wọ́ ọmọ títí tá a fi fìrè pàdé. Ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.